Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Ẹ jẹ́ ká kíyè sára torí pé ìfúnra lógun àgbà o. Páńṣá ò fúnra, páńṣá jáná, ajá ò fúnra, ajá jìn o. Mo lè jẹ́ ká kíyè sára torí ìfúnra.
Ẹ
Ẹ jẹ́ ká kíyè sára torí pé ìfúnra lógun àgbà o. Páńṣá ò fúnra, páńṣá jáná, ajá ò fúnra, ajá jìn o. Mo lè jẹ́ ká kíyè sára torí ìfúnra lógun àgbà o. Páńṣá ò fúnra, páńṣá máa jáná, ajá ò fúnra, ajá máa jìn o. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Pẹ̀lẹ́kùtù la fi ń borí ìṣòro. Pẹ̀lẹ́ lákọ̀ ó lábo. Ẹ jẹ́ ká kíyè sára. Kíyèsí, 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 kíyèsí. Kíyèsí, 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 kíyèsára. Ó yẹ kó o ràròjinlẹ̀ kó o tó gbani lámọ̀ràn o.
Good to see you again.
Good to see you too, bro.
Ọmọ wa fresh.
Ẹ máa gbà mí o. Tó bá ti tọ́ mi tọ́ kò jẹ́ kí n mọ̀.
Òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ. You're welcome back to your father's land.
Well, it's a beautiful place. Wọ́n kàn pé weather yín yìí ò lè change like that.
Gbogbo nǹkan tí gbogbo ẹ̀yin tẹ́ bá ti lọ lóyìnbó máa sọ ni, ah, weather yẹn.
It's a cliche, but that's the truth. That's just the truth.
That's fine.
So, but I hope your wife will be comfortable with me staying with you people for 2 weeks. 2 weeks, yeah.
No, that's not a problem. Mo ti sọ fún. Ah, mo jẹ́ kó mọ̀ wípé ah, ìwọ lọ́lọ́run lò tí mo fi di nǹkan tí mo dà lénìí.
All glory to God. Ọlọ́run náà la máa
A dúpẹ́ fọ́lọ́run. Ah, èèyàn kan náà lọ́lọ́run máa lò. Thank you so much.
It's okay.
Jẹ́ kí n pè so that a lè mọ̀ pé ọ̀nà wí. Hey, baby.
Hello, darling.
Yeah, I'm good. Mo ti gbé jì mi, èmi àti ẹ̀ tí ń bọ̀.
That's fine. Àwa náà ti dáná tán, a ti ṣe oríṣiríṣi ilẹ̀ kíkan tó kí wá jẹun.
Ẹ ṣé. Thank you, darling. We'll see you soon, yeah? Bye then.
No problem. I can't wait to see you too. All right, darling. Later. Francisca! Ó sì jókòó sínú ilé àbí ó ní lọ ṣọ́ọ̀bù?
Ó ti ń já tálẹ̀ fún ẹ.
Obìnrin tó farabalẹ̀ tó fẹ́rù ẹ̀. Ah! Ó máa try.
Ìtumọ̀ yẹn.
Ìtumọ̀ yẹn má gbé yẹn wá rárá.
Bẹ́ẹ̀ ni pé èmi àti ọmọ
Má gbé yẹn wá rárá.
I can't wait to see that your wife.
I'm about to, honestly.
Oh my God.
All right. Yeah. Okay.
Mo lé tó fà sí mi báyìí, kí ló ń ṣẹlẹ̀? Hey, madam, good to see you.
Yes, really. Like I told you, Jimmy nìyẹn. A jọ lọ sí secondary school ni, ọ̀rẹ́ mi láti secondary school. Yeah, and of course, he's going to be with us for 2 weeks.
Kò sí problem, you're welcome.
Oh, thank you so much.
Ilé ni ilé yín o, feel free.
Ẹ ṣé gan. And I must confess that your wife is as beautiful as àwọn beautiful pictures to send to me.
Oh, thank you very much. Tó bá ń gbọ́ igi lẹ́yìn ọgbà mi, àwọn rèé. All right.
Ọlọ́run ní igi lẹ́yìn ọgbà gbogbo wa.
Anyway, it's nice meeting you, madam.
Okay, máa bọ̀, dining ti set.
Oh, you said? I told you.
Níbo ni mo ti mọ guy yìí rí? Mo mọ̀ níbì kan. There's something. There's something. Òun ní tọ́nà ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Òun nìkan lárẹwà tí ọkọ mi ń fẹ́. Olùtùnú mi ló jẹ́.
Mo like hymn yẹn o.
Yeah, èmi náà like ẹ. O mọ̀ pé hymns máa ń wà powerful gan.
Téèyàn bá wà nínú ìṣòro, èèyàn kàn máa máa.
Ah, kí ni mo tiẹ̀ rí tí mo sọ fún ẹ?
Kí ló ṣẹlẹ̀?
Àwọn boys school yìí wọ́n bàjẹ́ gan ni o.
Kí ló ṣe fún yín?
Hey, wọn ò ní regard fún obìnrin ọ̀fàgbàlagbà rárá rárá rárá.
Kí ló dé?
Tó bá rí bọ́n ṣe ń drag bus pẹ̀lú mi. Kò sí respect, kò sí, ah, at least, ah, ah. I feel very irritated.
Wọ́n ti ń ṣubú kúrò ní bọ́ọ̀sì.
Almost. Bóyá ṣe ni wọn bá máa ṣàmìlẹ̀ díẹ̀ dàbí kò wá hèmí bí tó bá bẹ̀rẹ̀ sí ní sí. As in, ah, ó mi ò bí mi máa lè ṣe masters mi bí báyìí.
Ah, kí lẹ máa ṣe? Ẹ máa lọ gba fọ́ọ̀mù school mi ni?
Ṣé wọ́n lé mi níbi tí mo ti ṣe degree mi ni? Mo lè padà síbẹ̀ náà.
Jimmy lòun ti gbé látara olóòtú fún mi.
Mo ń charge ẹnu lé ni.
Ó pàtó kí mi ní kó àbò ń bẹ̀.
Sister mi, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi ṣe ẹ̀wà ẹ lọ, mo fẹ́ sáré lọ ríyàn ni.
Ò ń bọ̀ lọ, o fẹ́ sáré lọ bò. Níbo ló ń lọ? Who is Jimmy? Wá, orú gan-an. Ta lélẹ̀? Kí lélẹ̀? Ta ni ẹ́? Who are you? Kí ló ṣe ẹ́? O dẹ̀ o kàn wá bẹ̀ yẹn, o lejú, o dẹ̀ ń command ọmọ fún mi. Who are you to command her to come? Who is Jimmy?
Sister mi, ẹ calm down.
Jẹ́ ká lọ.
Ah, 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 are you okay?
Sister mi,
Is something wrong with you? Kẹjẹ lọ síbo. O gbọ́ bẹ̀, o dẹ̀ wá mú wọn, o dẹ̀ ní kẹ́ máa lọ. Ta ni Jimmy, ta ni wọ́n gangan? Who the hell are you?
Sister mi, mo ń bọ̀.
Níbo ló ń lọ? Tó fẹ́ kidnap àbúrò mi.
Kò lè jí mi gbé, kò lè jí mi gbé, mo ń bọ̀. Mo ń bọ̀.
Ìgbà tí mo rí pé time ti lọ, mo bẹ̀rẹ̀ sí ní pe fóònù àbúrò mi tí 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 kò gbé. Láti ìrọ̀lẹ́. Ah, hello? Ẹ Mercy.
Hello, sister.
Kí ló ṣẹlẹ̀? Ibo ló wà?
Sister mi, mo ń bọ̀, mo ń bọ̀.
Ó ń bọ̀. Ẹ mo kí ló dé tó gbé fóònù la? Hello? Hello, Mercy.
Hello? Ah, switched off bíi ti báwo? Ta ló off ẹ̀? Ah, nísinsìnyí. Ah, it's not possible now. What's going on? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Mercy? Ṣé òun náà jẹ́? Ṣé school náà ló ti sáré change Mercy báyìí ni? Kí ló ṣẹlẹ̀? What's going on? Kódà, bàbá mi rí. Ah, I reject it in Jesus' name. I reject it. I reject it. Lórúkọ Jésù.
I am so pained.
Mercy.
'Cause there's no one to come to my rescue. Inú mi ìbàjẹ́, ọkàn mi pòrúurú. I am so pained, 'cause there's no one to come.
Ó rìnrìn òṣì lọ látàárọ̀. Ṣé bó rí nǹkan tí time sọ? Ó dẹ̀ wọlé, ó gbára mi kọjá, kò sí kíkí, kò sí anything. Ó lọ sórí bed. Jọ, kí ló ṣẹlẹ̀? Bó ló ti ń bọ̀? Mercy.
Ayé mi yé.
Mercy.
Ọkàn mi pòrúurú, ìbànújẹ́.
Ó wọlé tẹkúntẹkún ni. Mi ò lè sùn nítorí pé àbúrò mi ń sunkún. Mo béèrè lọ́wọ́ ẹ̀, kí ló ṣe é, kí ló ṣe é? Kò sọ kankan.
Oh, damn, you good. You good. Ah, wow. Kí ló ń ṣe? Ṣé máa fi mí ṣàkọ́ǹsì ni? Ṣé bá ṣe parí eré ni? Kí ló ń ṣẹlẹ̀ náà? Bá daddy ẹ̀ sọ̀rọ̀.
Can I go now?
Ṣé kí n wá lọ drop ẹ ní?
I'll find my way.
Are you sure?
Yes. And ìgbà wo la máa stop gbogbo free sex here? Since I was gonna continue.
Ah, irú ọ̀rọ̀ pálapàla wo ni? Am I forcing you? Ṣé mo force ẹ wá bí ni? Ṣórí ẹ̀ dàrú ni? Ó já wèrè ni? Ṣé mo force ẹ wá ni? Now, tó bá feel pé mo force ẹ ni, then don't come again, jùkú sílé ẹ̀ now. Ṣó ti gbọ́? Now get out of my car. I said get out! Ṣó gbọ́ mi ni?
Okay. Ṣé, do you want more? Like, if that's what you want, then no problem.
It's okay. You should know I care so much about you. I care for you. Kò yẹ kó máa ṣe tó ń ṣe. Eh? Máa tọ́jú ẹ. Take good care of you. Ó yá, sún chair sẹ́yìn kò dẹ̀ lálẹ́. Kí daddy wá bá ẹ ṣeré.
Ìgbà tó dàárọ̀ ọjọ́ kejì. Babe, babe.
So sorry.
Ó bá ti sọ fún mi pé òun kún ẹ̀ náà, ó dẹ̀ jẹ́ kí n máa sọ̀rọ̀ dànù látàárọ̀.
I'm sorry, I'm sorry there. Ibi tí mo gbọ́ dé ni pé ó mú àbúrò ẹ̀ lọ sínú mọ́tò, ó ní sex pẹ̀lú ẹ̀. Má sọ̀rọ̀ lọ.
Má worry, lọ sùn.
No. I'm okay, mo ti lajú. Orúkọ ìbàjẹ́ ni orúkọ lè fẹ́ wá bí atẹ́gùn. But it's okay, mo ń gbọ́ ẹ. I'm sorry. Eh?
Babe, lọ sùn.
Má bínú, máa sọ lọ náà dẹ̀.
Mi ò bínú. Ṣé ìwọ náà ti rí gbogbo ojú ẹ̀ ló ti pọ́n ẹ̀? You need some sleep, okay? Don't worry. A máa sọ̀rọ̀. A sọ̀rọ̀ nípa ẹ̀ later.
Are you sure? Thank you for understanding. Ó rẹ̀ mí gan ni. Màá gbọ́ gbogbo ẹ̀ lọ́la ṣùgbọ́n. I'm sorry then.
I dey o. Nothing o, nothing much. Ah, e dey there o, e dey for ground o. Ah.
E dey, e dey, e dey.
Ah. You fit pay, as I dey see you, shey you fit pay sha?
Abeg, how much you wan collect? Talk am.
My money na 50K o.
Kí ló dé? Fẹ́ pààyàn.
Ah, you no see am ni? See me na. See body, see me. Ah.
You get am?
I get am. You see, you know. Add five. Oya, make we go. Ẹjọ́ yín pọ̀. Paper.
Ah, irú tí ẹ kọ́ là ń sọ. Èmi ní kún ó lè gbádùn mi, ó lè gbádùn ẹ. Ọjọ́ ọ̀la rí ọ̀dà rárá. Ah ah, sùrọ̀, alpha, sọ wà dáadáa, kí ló bá dé? À ń pè ọ́ nínú oṣù ẹ̀dì Ṣàngó ọ̀sán gan ló ń faná wù, ló ń faná wù. Kí ló bá dé? Èló lówó ẹ̀?
30K.
Kí ló wí?
30,000.
30,000. Wòran. Gbogbo àwọn èèyàn ló ń yí bìrìkó. Yí kí n rí 30,000 owó kí ni? Ah, ó padà tẹ̀. One five. One five.
I no gree.
You no gree?
Yes.
Ẹ mo ti mọ irú yín. Straw. Ṣọ́ọ̀ṣì àbó òṣè. Èmi ò lówó òtẹ́ẹ̀lì o. Dágbá. Lẹ́gbẹ̀ẹ́ gbó kásáré rúnra wa mọ́bẹ̀.
Mo ò ṣe.
Ó ṣe. Ó padà tẹ. Èmi padà bọ̀. Mo mọ irú yín. Ọmọ tó kàn. Ah ah. Hey, straw ń soge. Wàhálà wà o.
Hey, what's up? What is the deal?
You pay me in dollars.
I pay you in dollars?
Yeah.
Are you a student in this area?
Mm-hmm.
You're a student?
Yeah.
Wow. Okay, no problem.
Okay.
I'll pay.
All right. So.
I'm parked over there.
All right, shall we?
Yeah, sure.
Okay.
I want you to listen and listen good.
Okay.
My own kind of sex is weird. I don't go conventional. I don't. You see, I like role playing. I'll be the rugged, mean daddy. And then you will be the soft, scared little girl. And daddy is forcing you. And then you scared. Call me daddy.
How much are you giving me you're listing all this? And how much?
Oh, I like that. You want more money, right?
Yeah.
Okay, okay. I'll double it.
Are you sure?
100%. Okay, let's start. Call me daddy.
Daddy.
Daddy, please.
Daddy, please.
Be gentle on me.
Be gentle.
I'm a little girl. Yeah, come here.
Then, ṣé ẹ ní your spectacles ojú yín?
No, daddy has got eye problem.
Oh.
So tí daddy bá yọ ojú yẹn, daddy ò ní rí àwọn nǹkan tó yẹ kó rí.
Sorry.
Àwọn kọ́nàkọ́nà tó yẹ kí daddy rí, daddy ò ní rí dáadáa. Ṣó ti gbọ́? So, come here. Now, open those things. I want you to plead. Please.
Please.
Ah, in fear.
Jeez, Jeez.
Ah, baby, you're turning me on. Wow, wow, now you're getting it.
Please.
You're scared. Say, Daddy, I'm sorry.
I'm sorry, Daddy.
I'm sorry, Daddy.
I'm sorry, Be gentle.
Daddy, please be gentle. Yeah, baby, I'll be gentle. Yes, baby. Yes. Hello, Malik. Yeah, kíní yẹn ti ready. Gbogbo wa bá mi upload ẹ̀ lóko.
Ah, bọ̀bọ̀ ẹ̀ down now. Ah, èmi need the cash ni. Okay, no problem. Wow. A máa máa make owó burúkú lásìkò yìí.
But babes, báwo lo ṣe ṣe test yẹn?
Ọmọ mi tí ẹ mọ̀ tí mo rò pé mo máa kàn débẹ̀ máa mo kàn ń lanú lẹ̀, mo kàn ń wò báyìí.
Ìkọkúkọ ni mo kọ.
Kí la máa ṣe sí bá?
A máa máa kàwé náà ni.
A máa kà ni o.
A máa máa kàwé ni o. Ah, at least a ṣì ní notes, a dẹ̀ ṣì ní handouts.
Hello?
Yeah, hello.
Báwo ni?
Mo wà okay, I'm fine. I just sent a video to you. Tó bá ti check ẹ̀, nǹkan tó bá fi ń pa ẹ̀ kó pé kó sọ fún mi.
Okay, máa check ẹ̀. All right. Oh, bó ṣe wà yẹn. Ha! Mo gbé.
Kí nìyẹn? Kí ló ṣẹlẹ̀?
Kò sí.
Are you okay?
I'm fine. Family member wa kan ló kú.
Ah, ẹ̀yà pẹ̀lẹ́, Ọlọ́run á fọ̀run kẹ́ wọn.
Ah. Okay. Mo ń bọ̀.
Okay.
Kóra mi sí.
Yeah, what's up?
Hello. Kí ni mo ṣe fún ẹ? Ṣó fẹ́ báyé mi jẹ́ ni?
Ah, kí ló ṣe fún mi bíi ti báwo? Mi ò bá yé ẹ̀jẹ̀ náà, mo fẹ́ táyé ẹ̀ ṣe.
Bó ló wà?
You know what? I'll call you. Tí bá pàdé, I will explain better to you.
Okay, mo ti gbọ́. Mo ti gbọ́, màá rí ẹ lálẹ́. Ah, ayé mi. Ah, tèmi bàjẹ́. Kí ni mo kóra mi sí? Sister mi ò gbọ́dọ̀ gbọ́, tèmi bá mi.
Ìwọ máa kó sí ẹ lórí. Inú ẹ̀ gan máa dùn. Èmi kọ́ ni. Nǹkan tí wàá ṣe ṣe táyé ẹ̀ máa bàjẹ́. Wow.
Difficult roads often lead to beautiful destinations. Lábẹ́ bó ti wù kó
Oh, Malik. Ẹ̀jẹ̀ Malele, ẹ̀jẹ̀ mi ni, no problem. So how are you? Ah, kí ló tààrẹ ò balẹ̀ báyìí? Compose ara ẹ̀ náà, kí ló ṣe? Sorry. Mo mọ̀ pé nǹkan tó ń ṣe ẹ́ nítorí fídíò tó rí yẹn. Sorry, ní tilẹ̀ tọ́ lọ́hùn, I didn't do it out of any selfish interest. No. Torí wípé mo wà selfless. Ṣé nígbà tí mo rí ẹ, tí mo rí bó ṣe rí tó fine, ó wá dé orí rádaràda. Mo máa wò pé ah, ọmọ tó dáa báyìí, ó tún lo perfume gan, ó lo perfume gidi, àwọn àdìrò Haúsá yẹn ló fi sára. Mo kàn wò pé ah, báwo lọmọ ẹwọn tó fine báyìí wá rùn bí òórùn bí àwọn mọ́là tó ń ta nǹkan. Mo wá bá Malik sọ̀rọ̀. So I was like, ah, we need to help this babe. A láti yọ ọmọ ẹ̀ kúrò nínú ogun ìyà, ìyà ìrandíran tó ń ṣe gẹ́ ẹ̀, láti yọ kúrò bẹ́ẹ̀. Bí Malik ṣe bèrè lọ́wọ́ mi ni pé ah, kí ló ń ṣe ẹ̀ náà jí mi? Ṣó fẹ́ parẹ́ torí ọmọ lọ́mọ? Jẹ́ kí n para mi torí ọmọ lọ́mọ. Malik ló bì so. So bó ṣe wá yẹn torí tiẹ̀ ni. Tá bá dẹ̀ upload ẹ̀, I can assure you within a short period of time, wà á di millionaire.
No, I can't do it. I can't.
O fẹ́ ṣoríire.
No, I can't. Not, Not that way.
O fẹ́ káyé ẹ bàjẹ́.
No, not that way. No, mi ò lè ṣe now. Kí n borúkọ mi jẹ́, kí n. Oh, no, mi ò jẹ́, má bà mi jẹ́ jọ̀ọ́.
Orúkọ wo ló fẹ́ bàjẹ́? Ṣé orúkọ tó ti bàjẹ́? Àbí orúkọ tí ò tiẹ̀ sí rárá? Ṣé ìwọ tó lórúkọ àtọ̀? You need to build on something. Ṣé tó kẹ́ bá máa bàjẹ́, kó bàjẹ́ in a good way. Kó bí owó fún ẹ. Wọ́n pé òrò borúkọ jẹ́, ṣé ìwọ tó lórúkọ tẹ́lẹ̀ tó orúkọ tí ò tiẹ̀ sí ń bẹ̀, wọ́n pé ò fẹ́ bàjẹ́. Èèyàn tó bá lórúkọ ló máa sọ pé òun fẹ́ kórúkọ òun bàjẹ́. Èyí tẹ́ lórúkọ, wọ́n á sọ pé òun fẹ́, ò ní pedigree, ò ní antecedent, wọ́n ló fi wá ní òun fẹ́ borúkọ jẹ́. Èèyàn tó bá lórúkọ ló sọ pé òun fẹ́ borúkọ jẹ́ náà, ò lórúkọ ló fẹ́ borúkọ jẹ́. Ṣé wọ́n lórúkọ tẹ́lẹ̀ ni? See, I'm talking of something that will arrange your life, take it to a greater success.
How did you even get the video? How did you?
Oh, how did I get the video? Sórí báyìí, ká ní pé olówó gidi lọ́wọ́ tó ti jáde tó wà expose, wà á ti mọ̀ pé irú fídíò yẹn ó ṣeé ṣe. Àwọn rò pé mo plant camera bí? I did not plant any camera anywhere. Sórí spectacle tí mo dé yẹn, spy ni, spy spectacle náà ń pè. Ṣọ́ra rẹ̀, camera wà ń bẹ̀ with audio. Ṣùgbọ́n gbogbo ringtone ẹ̀, orí pé ó gbé gbogbo ẹ̀ dáadáa.
Mo ṣe dé sójú yẹn báyìí, kí n tó bá ẹ ní anything pọ̀, pim, ó lè ti ń record ẹ̀. Wà á rí pé bàtà tó ń ṣe lọ, mo tún ra yọ lójú mi, mo fi pick gbogbo shape yẹn wá sísàlẹ̀. Mo tún dìde, mo tún sọ fún ẹ pé stand there, let me see. Nígbà tó wà lójú mi, tó naked, tó fi ń move round, kí ni yẹn ń capture gbogbo ẹ ni. So bó ṣe wà ní wà á rí pé àti wọ́n kan tó bá ti lówó lọ́wọ́ ṣe tó ti wà expose, ẹ̀yàn kan ò lè fi kí ni yẹn fi kó ẹ lómi ọbẹ̀ jẹ mọ́. Let's even take that aside. Ṣé wàá mọ̀ kó tó ṣẹlẹ̀ ẹ, babe? Ìdí tí mo fi pè wá bí ni wípé I need your consent because àwọn ará Amẹ́ríkà à ń ṣe nǹkan without people's consent. Ká tó pa ẹ̀ gan, a máa jẹ́ kó mọ̀. Gbogbo ló máa consent wípé please kill me. So for that reason, mo kàn fẹ́ kó sign document láti approve ká upload ẹ̀.
No. No, I can't do it. No, mi kì í sign doc. No, mi ò lè sign ẹ o. Mi ò ṣe, mi ò ṣe, mi ò ṣe.
I'm talking about money.
I'm not doing.
Not in naira but dollars.
I'm not doing. Ṣé kí n bọ orúkọ mi jẹ́ torí owó? Mi ò ṣe.
Jọ Shut up, jọ.
I'm not doing.
Orúkọ wo ló fẹ́ bàjẹ́? Orúkọ òṣì wo ló fẹ́ bàjẹ́? O fẹ́ borúkọ ẹ jẹ́ ló ń gbéṣẹ́ kiri, ló ń rìn kiri, ló ń ṣiṣẹ́ kúṣe. O dẹ̀ fẹ́ borúkọ ara ẹ jẹ́. O dẹ̀ ń ṣe different style. O dẹ̀ fẹ́ borúkọ ara ẹ jẹ́. Will you shut the hell up? O fẹ́ borúkọ jẹ́ wo? What do you mean? You think I'm here to joke with you? So you will sign this, Malik.
Will you sign the paper now or I blow your head off?
Let me sign. Hey, listen. Listen to me. You know, the first day I met you, I jokingly told you to sign something. Mo fẹ́ fi yẹn mọ signature ẹ lọ́jọ́ yẹn ni. So if you give me a wrong signature, I will know. Ṣó rántí? So behave yourself and give me the right signature. Ṣe bó kàwé, wàá rí bẹ́ẹ̀ náà. Sign the second one, jọ. Ṣe bí ọdẹ. Now let me see, let me see, let me see. Okay, good, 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 good. You know you're a good girl. Eléyìí tí mo ń ṣe kò ń ṣe out of selfish interest. I don't need the money. Torí tiẹ̀ la ṣe ń ṣe. So it's nice doing business with you.
What? Mi kì í ṣọmọ bẹ́ẹ̀, I'm not like that. Torí sickness mummy mi ni mo ṣe ṣe gbogbo nǹkan tí mo ṣe lójú ẹ̀. I'm not like that.
Yeah, torí sickness mommy.
Yes, sir.
Malik, the mom is sick. Ah, ara mi dẹ̀ bù máa sọ. Irọ́ ló máa pa ẹ́. O rò pé mo stupid àbí? Ìwọ torí sickness mummy ẹ̀ ló wá bí tó ń ṣe different style. Tó ń ṣe doggy, tó ń ṣe lion, tó ń ṣe gbogbo ẹ̀ ń bí báyìí. Bó ló ti kọ́ owó kí style yẹn?
I don't know anything about it. Mo browse lórí internet ni. Internet ló jẹ́ kí n mọ̀.
Gbẹnu sàn, gbẹnu sàn. Irọ́ ò dùn lẹ́nu ẹ̀. Irọ́ ò dùn lẹ́nu ẹ̀. Sórí, jẹ́ kí n fún ẹ lẹ́gbàmpù kan. Sórí caterer ẹ tó bá wo internet, tó kọ́ bọ́ ṣe ń ṣe oúnjẹ kan, tó wá ṣe tó make sense, torí kò ti mú oúnjẹ sí tẹ́lẹ̀ ni. Ìwọ tó ṣe pé o wo nǹkan ní online, o dẹ̀ ṣe dáadáa, o ti ń ṣe tẹ́lẹ̀ ni.
No.
Èyí tó wò yẹn, o kàn fi ṣe addendum ni.
No.
O kàn fi ṣe addendum pé okay, mo ti ń ṣe kíni tẹ́lẹ̀, jẹ́ kí n add eléyìí sí kó lè dòdìdì. You are very stupid. Nǹkan tí mo ní láti ṣe ń sìn ni wípé you're gonna send me your account details so that tí owó yẹn bá tá bá ti upload ẹ̀, tó yẹn bá ti ń wọlé, màá lè send any percentage ẹ̀. Nǹkan tí mo máa wo ní báyìí wípé owó tí màá gbà, because you're gonna be paid in millions. Please send that out.
Hello? Hello? Out.
Mo bẹ́ẹ̀ mi lẹ́jọ́, ó lè.
Can't run away from your fate. Difficult roads often lead to beautiful destinations. Lábẹ́ bó ti wù kó rí, òwútọ́ di ní kúkú yóò là ó lọ́nà oko ẹni tí
Nǹkan tí mo pè yín fún lórí fóònù.
Fẹ́ ká bẹ́ẹ̀ díù pẹ̀lú ẹ̀.
Don't be so scared. Fear has a large shadow, but he
Èmi torí mi kì í gúnyàn kan ríran o.
Anything, anything tẹ́ bá ṣe fún ó tẹ́ mi lọ́rùn.
Ó ti ro dáadáa bí? Kò sí wàhálà nígà. Bẹ́ẹ̀ kò sí wàhálà.
So, èló ni kí n mú?
Lọ fún mi ní ₦3 million.
Eh? ₦3 million?
Ó kéré.
Bí mo ṣe wà yìí, ₦100,000.
Ah! ₦100,000. Ṣé òun wá mi ni? Ó tiẹ̀ lówó mi tó lè san ná. Owó náà wà òkè. Káwọ́ kí n wo àwọn yìí dáa. Àwọn ló dùn báyìí. Jẹ́ kí n bá nu iṣẹ́ yìí. Ó ti yí ẹ. Ó ṣọmọ kékeré náà. Ó bàjẹ́, jẹ́ kí n mẹ́nu bẹ̀ lẹ́ẹ̀kan. Ó ti yí ẹ. Kí dẹ̀ iṣẹ́ yẹn kí dẹ̀ parí ẹ̀, kí dẹ̀ ṣe, kí dẹ̀ kú bẹ́ẹ̀ ti yẹ. Kí dẹ̀ gbójú mi, kí yọ tójú mi kí kúrò ń bẹ́ẹ̀. À ó wà òkè gan. Ó ti yẹ lórí iṣẹ́ tó gbé fún mi. Ká dẹ̀ yan jẹ́ kí dẹ̀ kúrò ń bẹ́ẹ̀ tèmi.
Ẹ sà, ìyẹn máa lè díẹ̀ sà. Kò tiẹ̀ lè work because mo ń ṣe period mi lọ́wọ́.
Period mélòó mélòó irú ẹ ta ti bó jẹ kó tún kó nǹkan tó tún ju period lọ wá bá mi ní máa wọ́ sókè ni tí bá ti ṣe nǹkan tí mò ń ṣe tán màá dẹ̀ wọ́ wálẹ̀ kó bá máa fọjọ́ lọ́jọ́ lọ ó ti yé.
Ó di next week tó parí period mi.
Like, oh, so what are we doing here?
Like, I just want to serve
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ òkùnkùn, ìmọ́lẹ̀ yóò tàn ó.
spice things up.
Dúró, dúró.
So now you want to go adventurous?
Yeah.
That's what I've been saying. Mo sọ fún ẹ náà pé there's this thing we do. Tó bá ti wo nǹkan tó fẹ́ wò tán,
Okay.
tó bá ti lè gba system dé ọ̀tán off nǹkan tó ń wò, gbogbo àwọn faces tó ń rí lórí fóònù ó ti kúrò lórí wọn. Kò sẹ́ni tó máa mọ̀ wípé wọ́n ló ń ṣe náà. I'm not even uploading this on Nigerian site. It's gonna be on American site. So ta ló fẹ́ mọ̀? Nobody. So kí ló wá dé tó fẹ́ gbà láti
No, it's not like that.
Really?
Baby.
Okay. Grandma mi máa ń sọ̀rọ̀ kan wá ní tíṣẹ́ ò bá pẹ́ ní ẹnìkan ò pẹ́ ṣe.
Correct.
What? Mercy, you set me up?
Yes, I set you up. Which you think you are? Ìwọ, o fẹ́ blackmail èmi to shoot more porn with you? Ó mọ nǹkan, ẹni tó bá wà láyé ló máa ráyè ṣó èyí tó wà lọ́wọ́ ẹ̀ yẹn.
Ọ̀gbẹ́ni àwa ṣeré ń bí o.
Ẹ wo, ẹgún wèrè kẹsàn aládàá.
Ah. Oh, Mercy. Now, on your news. Now! Ah, Mercy, you think I'm a fool? Òròpọ̀ dẹ̀ ni mí. Ìgbà tá ti rìn for hours ni mo ti ń fura wípé orí ẹ ò pé. Ó wá kó àwọn kìíní wa. Now on your news! Oh, Mercy, you sharp. Damn, you crazy. Mo mọ̀ pé sharp tó yẹn mẹ́. Ẹ̀yin ìwọ fẹ́ set me up. Àwọn tó máa ṣe mí léṣe wá lọ kó àwọn riffraffs, àwọn tó yẹ pé wọ́n jáde rí. Àwọn òde, àwọn òtè, àwọn ọ̀dẹ̀ lásán lásán. Now listen and listen good, you guys. Ṣé fẹ́ gbọ́ mi? Bí gbé Nàìjíríà pẹ́, mo gbé Nàìjíríà pẹ́ dáadáa. Tó wá túmọ̀ sí wípé the blood of Nigeria is flowing in my vein. Ṣé nǹkan tí mo sọ yé yín? The rugged side of Nigeria inú vein mi ló ti mọ̀. Ló tún wá gbé l'Amẹ́ríkà. I didn't just pass through America. America has passed through me. I'm not the good side of America, but the bad side. I'm a bloody useless nigga. So when you dealing, when you tó bá fẹ́ ṣe àìdáyín, kò ṣe sí èmi. Now, I'm not gonna kill you guys. I won't waste my bullets on you. Ṣé gbọ́? But let this one serve as the last warning. If you cross my path again, ẹ̀mí yẹn á lọ sí. Do you understand? Now get the hell out of this place. Out! Baby girl. So to you now, oh, funny, you would have killed me. Mama ti kú mà nìyẹn. Kálórí mi ò pé. Now listen. Ṣé bó tiẹ̀ ṣe ń ṣe, ó mú mi dùn. Bó ṣe, ṣé the fear in you is kind of turning me on. Mo ṣe ń bẹ ni pé bó ṣe ń ké, bó ṣe ń bẹ̀rù kí n máa kó sí fún ẹ, kórí ẹ dẹ̀ máa dàrú, ó dẹ̀ máa show pé out of fear, ẹ ò ń gbé fún mi, mo dẹ̀ ń gbé fún ẹ, I'm dominating you and you are the victim.
Please.
Now, listen, listen, babe, I am crazy. I'm not normal. You understand what I'm saying? I'm not normal at all. So when I'm talking to you, you say, "Yes, sir."
Okay, sir.
You say, "Boss."
Yeah, boss.
You say, treat me the way you like.
Okay.
You say, kill me. Say it. Say, kill me.
Kill me.
You know one thing? I'm gonna upload that porn. Your mother, your miserable mother is gonna see that porn.
No.
Your sister is gonna see that porn.
No.
The people around your area, they're gonna see it. And you will be a useless person because Nigeria does not accept people for who they are.
No, please.
Now, ó ya wèrè ni.
Please.
Because I've been forming accents.
Sorry.
Because I've been trying to speak like American.
I'm sorry.
Mo ìbílẹ̀ gangan lèmi. Ọmọ Nàìjíríà tó dáńtọ́, tó gbọ́ Yorùbá gidi. Ó dà pé ó ya wèrè, mo rò pé ó ṣe èrè. Wo èmi ẹ̀ máa lọ sí ètò dáwọ́lé.
Ha! Hey! Ó dáa o. Níbo ló wá ń kó gbogbo owó tó kó fún ẹ? Níbo ló wá kó sí?
Òun la fi treat mummy ìgbà tó sick.
How? Ṣe bó sọ fún wa wípé ọ̀rẹ́ ẹ̀ tó wà l'Amẹ́ríkà ló fún ẹ lówó?
Sister mi, mo kò parọ́ fún yín ni. Owó yẹn ló ń fún mi gbogbo owó yẹn. Àti èyí tí mo máa ń fún yín náà.
Ṣé ti gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Wàá ti máa sọ̀rọ̀ tó kàn máa make sense kékeré díẹ̀ báyìí. Ọ̀ á mú wàá wá bàjẹ́. Ọ̀rọ̀ òṣì. Ẹ́ bí ẹni pé mi máa mọ̀ pé irú yẹn ló ń fún ẹ lówó, màá gbà lọ́wọ́ ẹ. Èmi ò kí nànà kùnà náà. Èmi ò kí ń sí nídìí nonsense. O lè imagine àdáyé náà tán fún mi náà. Ọ̀dẹ̀. Anyways, kí la fẹ́ ṣe báyìí?
Sister mi, mi mọ nǹkan tá a fẹ́ ṣe. Mo ti pe nọ́mbà ẹ̀ títí títí kò lọ. Ó dà pé ó ti block mi.
Mo dẹ̀ mọ àwọn aráàlú òyìnbó o. Wọn kì í threaten lásán. Tán bá ti ń sọ gánà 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 wọn yẹn nìkan ló máa ń gbọ́, wọn kì í gbọ́ nǹkan mímọ́. Eh? I just hope you're ready for the backlash. I hope you're ready for the consequences of this nonsense that you have done. I hope so. Èyí tó wá ń dùn mí bẹ́ẹ̀ ni wípé kò kí ń ṣèwọ nìkan ló máa tabá mọ́. Ó máa tabá gbogbo family ẹ̀. Ó máa tabá mumsy, tabá mi, tabá every other person in the family. Because kí ló sún ẹ débẹ̀ in the first place? Eh? Kí ni? What? The Bible says, what can separate me from the love of Christ? Kí ni ó wá yà mí nínú ìfẹ́ olùgbàlà? Kí ni? Is it sickness? Poverty? Suffering? What? Eh? Ìwọ? O lọ ṣe runs. Ah! A bá release the clips yẹn báyìí, ọmọ ọlọ́mọ, bàbá di star. Star tó ń take àwọn èèyàn ní years, owó. Ìwọ kò tiẹ̀ náwó ní kankan rárá, ó kàn sùn báyìí, ó jí bá stardom, ó jí bá lẹ́gbẹ̀ẹ́ ni. Because wọ́n wá di star, superstar. Tó bá ti ń pa àwọn Davido, Wizkid, Tiwa Savage, wọ́n kàn máa pè wọ́n náà mọ́ wọn báyìí. Tiwọ́ owó kọrin o. Porn star, orí bẹ́ẹ̀dì ló ti ṣe títí ẹ. Ìwọ. Ó wá blow òṣì, ó blow wèrè, ó blow kí blow. Ọmọ ṣọ́ọ̀ṣì wa. Ah! Kádíjà, ṣé wọn mò ń wò lọ́ọ̀kan yìí? Káre! Pẹ̀lẹ́. Malian, Malian. Ah, may God have mercy on you. Because mi mọ ibi tó ti fẹ́ bẹ̀rẹ̀. Mi ò mọ̀.
Inú mi bàjẹ́, ọkàn mi
Monster.
So you have the heart, the boldness láti kó àwọn tout láti wá pa mí, right?
pòrúurú. I am so pained.
Jọ̀ọ́, má upload àwọn videos yẹn.
'Cause there's no one to come to my rescue.
Ṣọmọ, mumsy mi, sister mi, oh.
Inú mi bàjẹ́,
And you know my family, please.
ọkàn mi pòrúurú.
I came from a Christian background.
Oh, shut up! You came from, she just said she came from a Christian background.
I am so pained. 'Cause there's no one to come to my rescue.
So you don't care wípé tèmi bá kú sí àwọn family tèmi, my mother, my siblings, wọ́n máa ké, wọ́n máa wà nínú ìbànújẹ́ títí ayérayé. You are bothered about your own Christian background.
Ta ni wọ́n rò tèmi fún?
Ṣé o ní kò selfish, ṣé o ní kò lórí burúkú ọmọ ni ẹ? Ìwọ wà bothered wípé orúkọ tí máa bàjẹ́, but o wà bothered wípé tèmi bá kú, Àwọn kan tí wọ́n ń gbowó lọ́wọ́ mi, tí mò ń bọ́, àwọn kan tí mò ń help, ayé tí wọ́n ti bàjẹ́ nìyẹn.
Ta lọ́rọ̀ ayé
O wà bothered about that, right? O wá sọ wípé ẹ I'm from a Christian background. Sórí pé gbogbo yín, gbogbo yín, gbogbo yín hypocrite ni. You are from a Christian background. You are from a Christian home, which means you call yourself a Christian, but you have the guts, the ability, the boldness, the assurance wípé ẹ tí bá ṣe kíní mo ṣe gbé ni. O wá lọ káwọn tout. Ẹ tó bá jẹ́ Christian gidi kò ní kó tout. You understand what I'm saying? And for that reason, eh? Kò sí kan tó lè sọ fún mi tó máa stop me from uploading that damn video. And I'm gonna make cool cash. Ṣé wàá fẹ́ gbọ́? Èmi fẹ́ make owó díẹ̀ ní from American side, but now I make double money ni. I put it sí American side, I put it sí Nigerian side. Ọmọ mo jowó lọ nìyẹn. Wọ́n dẹ̀ máa click ẹ̀ pa, kọ́ ló máa bẹ̀ ẹ́ ṣe, káwọn ará àdúgbò ẹ̀ kọ́ lọ rí ẹ lásán. Fídíò ẹ̀ máa trend bàjẹ́, everybody máa pariwo ni, "Ah, ọmọ Mercy, ó ṣe porn o." Àwọn èèyàn máa rush ọbẹ̀ náà máa lọ wo ni. You crying, you look so honey.
Ọlọ́run nìkan ló lè kó mi yọ.
Daddy got
Mo dé látàárọ̀, ò dá mi lóhùn. À ń ṣọlọ́gàn ń gbọ́. What do you think you are? Do you know what? If you want to upload the videos, you can go ahead and do your worst. Ṣebí ẹni tó bá wà láyé lójú ń tì, eh? Just do your worst.
You daring me?
Do it! Do your worst!
Really? Wow. Ká ní mo ti blow ilé mi dànù ni kò ní ráyà tí màá bá mi sọ nonsense.
Ta ni yóò rẹ̀ mí lẹ́kún?
Àánú ẹ̀ dẹ̀ ṣe, àánú ẹ̀ ṣe, àánú ẹ̀ ṣe.
Ẹ bá mi kó tàtàṣé.
Omijé ojú mi ṣàn owó. Ta ni omijé
Àṣé yẹn lẹni ẹ̀ ní wọ́n máa tàtàṣé bọ̀ bá wà nìyẹn. Ok, má worry.
Rodo ńkọ́ ma?
Ah, odò ẹyọ kan péré bọ́ ẹ kọ́kọ́ kó. Ẹ wọ. Ẹ jọ.
Pé kò sẹ́ni tọrọ mi yé.
Ah! Ah!
Ohun tó gbòmí jẹ́ lójú mi.
Ẹ?
Ẹ dúró bàtà yẹn, ní sùúrù. Ẹ ní sùúrù ma.
Wíríwíri òjò ṣú, wàràwàrà òjò rọ̀ o. Ọmọdé yìí dàgbàrá òjò kò yá lé mọ́.
Mercy.
Wíríwíri òjò ṣú,
Mercy! Mercy! Ah!
wàràwàrà òjò rọ̀ o.
Ah! Kí ló ṣe báyìí fún torí Ọlọ́run? Kí ló ṣe báyìí fún? Kí ló ṣe lè wá? Wọ́n kú ọ, ẹ gbà mí o! Ẹ gbà mí, ẹ gbà mí, ta ló wà nílé?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Wíríwíri òjò ṣú, wàràwàrà òjò rọ̀ o. Ọmọdé yìí dàgbàrá òjò kò yá lé mọ́. Wíríwíri òjò ṣú, wàràwàrà òjò rọ̀ o. Ọmọdé yìí dàgbàrá òjò kò yá lé mọ́. Yeah. A ó pàdé lọ́dọ̀ Olùgbàlà yéye. A ó pàdé lọ́dọ̀ Olùgbàlà. Súnre, súnre, súnre lọ́run.
Sùn re lọ́run. A ó pàdé lọ́dọ̀ Olùgbàlà.
Kò easy fún mi láti gbé Mercy kúrò lọ́kàn mi just like that. Ìwúwo ọkàn gbáà ní kó Mercy jẹ́ fẹ́mi àti màámi. Ó difficult. Àti wípé picture tí Mercy send sí mi yẹn àti Uncle Jimmy, the same way ló ń ṣe jọ rí. Ó ti jọra wọn jù.
Ó kàn sọ̀rọ̀ based on assumption àti story àti picture tó lórí nígbà yẹn ni. Why don't you just let it be?
Ah, Mike.
Yeah.
Assumption.
And now.
Ṣé nǹkan tó máa sọ nìyẹn?
Kí ló fẹ́ kí n sọ? Eh? Okay, picture tí Mercy send sí ẹ̀ dà?
Ah ah. Picture. Picture àti ìgbà wo? Ó ti pẹ́ náà. Ẹ wo, lóòótọ́ ni mi ò ní picture yẹn lọ́wọ́. Àmọ́ sórí face ẹ̀ yẹn, ó register sọpọlọ mi, kó lè kúrò mi láéláé.
Yọ, jẹ́ kí n sọ̀rọ̀ tọ́ fún ẹ. Nítorí pé Jimmy jọ ẹni tí wọ́n send picture ẹ̀ sí ẹ ló jẹ́ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Jimmy tó ń wò yẹn, olóore ti tèmi ni. And I mean, ìfẹ́ kó gbọ́ wo nǹkan tèmi àti ẹ̀ ń discuss yìí. So let it be, okay?
Kí n let it be.
Yes, darling, come on. Let it be.
Kí n let it be, àbí? Ṣebí nǹkan tó máa sọ nìyẹn.
Ti kọjá. Oh, goodness.
Let it be, àbí?
Babes.
No, let it be, okay.
Kí ló fẹ́ gbà ní gbogbo eléyìí?
Ẹ gbogbo nǹkan tó ń sọ ni mò ń gbọ́, ọkọ mi. Ṣé wọ́n máa tọ́jú ìwọ náà? Ṣé bó rí gbogbo nǹkan tó ń sọ yẹn? Màá máa ṣiṣẹ́ lé lórí, ṣó gbọ́, ọkọ mi? Á dáa fún ẹ. Ó ní sílẹ̀ tẹ o, gbogbo nǹkan tó bá ti ń dáwọ́lé báyìí, á máa yọrí sí rere ni. O ṣé, o ṣé, ṣùgbọ́n máa pè ẹ́. O ṣé, ọkọ mi, o ṣé. Kí ló wá dé ojú yìí wá ń kọ́rẹ́ lọ́wọ́ báyìí?
Ẹ wò, mummy, mo fẹ́ travel, mo fẹ́ lọ rí mumsy mi.
Ìgbà wo ló wá fẹ́ lọ?
Ọ̀la.
Ìgbà wo ló ti ń rò pé o fẹ́ travel?
Ẹ wò, mo ṣe ń rò náà ni, mo ti miss wọn.
Ọkọ mi, ṣé o mọ̀ pé wọ́n ló wà lé pẹ̀lú mi, wọ́n ló ń tọ́jú mi? Ìgbà tó bá lọ ní ìsìn, ó máa kó èmi nìkan sílé. Ní ọkọ mi, jọ̀ọ́.
Ẹ wò, ẹ jẹ́ kí n jẹ́wọ́ fún yín. Mo fẹ́ lọ rí wọn torí ọ̀rọ̀ exam mi ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà.
Ọkọ mi, jọ̀ọ́, ṣé o mọ nǹkan tá a máa ṣe? Ó máa lọ o, mi ò sọ pé ò ní lọ. Nítorí èmi gan mo kúndùn kan mọ kókó kàwé dáadáa. Ìyá ẹ̀ dẹ̀ mọ̀ pé ó wà lọ́dọ̀ mi. Ṣé o mọ nǹkan tó máa ṣe? Máa fún mi nígbà tiẹ̀, máa pàǹtí ẹ̀. Ìgbà tí n bá bá àǹtí ẹ sọ̀rọ̀, nǹkan táǹtí ẹ bá ti sọ, èmi gan á bẹ ẹ sọ. Ṣó gbọ́? Jọ̀ọ́ ọkọ mi, jọ̀ọ́, o ṣé ọkọ mi. Ọkọ ẹ̀, ẹ̀dẹ̀ tújú ká. Mo ṣe wá tún bojú jẹ́ báyìí. Ọkọ ẹ̀. Oúnjẹ ti jiná, kó wọlé kó lọ jẹun jàre, kó tú ojú yìí ká. Wọlé kó lọ jẹun.
Oh, yeah. I just wanna let you know you can't run away from your fate. Difficult roads often lead to beautiful destinations. Lábẹ́ bó ti wù kó rí, òwú tó di ní kúkú yóò là ó lọ́nà oko ẹni tí kò ṣojo.
Báwo ni mo ṣe fẹ́ unravel ọ̀rọ̀ yìí báyìí?
Don't be so scared.
How?
Fear has a large shadow, but he himself is small.
Báwo mo ṣe fẹ́ ṣe?
Má ṣe bẹ̀rù, má ṣojo, òwú tó dinú kúkú yóò là lọ́nà oko rẹ̀.
Come in.
Dúró, dúró,
Màmá ti fẹ́ máa lọ sí ṣọ́ọ̀bù.
Okay. Please, wà careful pẹ̀lú àwọn tó máa ń ṣe fake transfer o, àtàwọn tó ń náwó fake. Sówó tó bá ti fún ẹ, wò dáadáa, please, I beg you. Hmm?
All right, ma.
Ọlọ́run aṣọ ẹ̀ lọ. Wá wá wá. Francisca, kí ló wọ̀ yìí? Ṣáṣọ náà rèé. Ah ah. Ló kó gbogbo ẹ̀ bọ́tà ẹ̀. Nǹkan tó dẹ̀ ń wọ̀ lọ stọ̀ ni. Ṣó dìgbà tẹ bá rí ìhòòhò ni? Òkè ó fẹ́ kán rí bó ṣe rí àbí? Ó fluffy, ó fẹ̀.
Ó tóbi. What's this? Lọ́nú ilé kó lọ change aṣọ fún mi jọ.
Okay.
Kó tó máa wọ̀ lọ sí store ni.
Bó ti rí sọ, ìbẹ̀rù kò sí, ìfòyà kò sí. Bó ti rí ni ó sọ.
Ṣó lè jẹ́ pé àwọn méjèèjì fojú jọra lásán ni? Ó dáa. Ṣé tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n fojú jọra ni, ṣó yẹ kórúkọ tó papọ̀ ni?
Bó ti rí ni ó sọ.
Ah!
Ṣó mọ funniest thing? Bọ̀bọ́ yẹn ààrẹ kò sẹ́ni tó mọ̀ náà àwọn méjèèjì. Ṣùgbọ́n bọ̀bọ́ yẹn ní baba ńlá connection. Òun ló ń gba gbogbo contract. Kò jẹ́ ká ríṣẹ́ gbà mọ́ o.
That is not a problem. I'll get him silenced. Just give me all the necessary info.
Ó ṣe ibi tó dé yìí gangan gangan òun ni problem yìí. Àwọn boys bọ̀bọ̀ yìí, àwọn náà máa lọ submit proposal. Òun kàn máa lọ ń tiẹ̀, ó máa lọ defend ẹ̀ ní adẹ̀ sílẹ̀. Àmọ́ mo ń try láti buy bọ̀bọ̀ kan náà guys ẹ̀.
Okay. Normally, I don't deal this way. I don't. Get me the necessary info kí n tó wá sí Nigeria at all. But torí wípé this is not your first, second or third time tẹ́tí ń gbèrú iṣẹ́ fún mi, ló jẹ́ kí n wá. But next time tí ẹ bá fún mi ní info, I'm not coming. So mo fẹ́ ká get fact right ká tó ṣe anything. Ṣe gbọ́?
Okay.
But next time tí wọ́n fẹ́ gbéṣẹ́ fún mi, ẹ make sure pé ti fún mi ní info.
Ah, ìyẹn ò jẹ́ problem. Má worry báyìí.
I have just 2 weeks to stay in this country. Mi ò lè exceed it.
Má worry, tí n bá ti get bọ̀bọ̀ yẹn, màá jẹ́ kó mọ̀.
All right.
Ọ̀rẹ́, má ti lọ. Mo ti arrange àwọn àti arrange àwọn babes tó wà pa fún ẹ. Enjoy ara ẹ, kó jẹ́ ká ṣe fàájì kó tó máa lọ.
Actually, sir, I don't mean to be rude or disrespectful, but I don't mix business with pleasure. Thank you.
No problem. Thank you. Ọ̀rẹ́, bọ̀bọ̀ yẹn máa ṣiṣẹ́ yẹn. Ah!
Kí ló fún ẹ assurance?
Ah ah.
Màámi, ẹ tí ẹ wá lè pè mí kẹ́ sọ fún mi pé ń bọ̀. Ẹ kàn déédéé yọjú sí mi bẹ́yẹn tẹ́ bàbá mi lé ńkọ́.
Tí n bá bẹ́ ń lé, gbà tí mi ò ṣàlejò ń bí. Máa dúró díẹ̀. Gbà tí ò ṣe pé àwọn tó wà nílé ò mọ̀ mi. Mo ti pe láì yẹn títí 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 tí. Mo pé yín púpọ̀ lẹ wà lọ́wọ́ mi, arú ẹ ló ń sọ mí. Ni mo ṣe ní kí n wá yọjú sí ọkọ mi. Ṣàlàáfíà ló wà?
Mo wà dáadáa, a dúpẹ́. Ẹ bó ṣe jẹ́ àwa púpọ̀ la kò lọ́wọ́ yín yẹn náà, lágbára Ọlọ́run, a máa dirú, a máa dìgbà fún yín. Ẹ tún ní fojú sunkún ọmọ mọ́ láéláé. Ah, ah. Ẹ̀yin náà mọ̀ pé tó bá jẹ́ pé mo mọ̀ pé ń bọ̀ ni, màá ti fi ilé pọ̀ tí màá ti fọ̀nà roka. Ẹ́
Ọkọ mi ń kọ́?
Ṣé
Michael.
Ó ti jáde ń tiẹ̀, mọ̀ pé kò mọ̀ pé ń bọ̀. Wọ́n ẹ̀ṣẹ̀ máa lọ pè é sìn ní pé ti wà láwọn.
Okay, ó ṣe ọkọ mi.
Ẹ yá, mo bọ̀, ẹ jẹ́ àbí iṣẹ́ tí fẹ́ wọlé, mo fẹ́ lọ.
Wọlé kẹ̀, tí mo ti rí ẹ tínú mi ń dùn. Jẹ́ ọ̀rọ̀ máa wo nǹkan tí mò ń wò yìí. Sórí gbogbo nǹkan tó bá ti sè báyìí, gbogbo ẹni mo máa jẹ. Ìgbà tí ò ṣe nìní mò ń lọ. Mo wá fara mọ́ ẹ dáadáa ni o. Ó ṣe ọkọ mi.
Bọ̀bọ́ yẹn máa wà nílé ìgbafẹ́ kan lọ́tùnla. Tí informant yẹn bá ti update mi, màá jẹ́ kó mọ̀. Tí ó bá ti ń jáde báyìí, kó ìbọn bò ní straight.
Ẹ má kàn mí iṣẹ́ mi, but I can assure you, you'll be happy.
Okay.
Má bínú jàre, òun ti gbàgbé ni pé ògbólógbòó apààyàn ni ẹ́.
Wo pálapàla yẹn, ẹ̀yin ni mo mọ̀. So give me the necessary update and I will finish your job.
No problem. Ó ṣe gan. Thank you. Ọ̀rẹ́. Ah ah.
Ṣebí iṣẹ́ tó ń ṣe ní o forúkọ iṣẹ́ tó ń ṣe pé ó dẹ̀ ń le tó.
Ah ah. Tó bá tẹ̀ jẹ́ àpààyàn náà ni, tó wá yẹ ká máa tójú oníka mẹ́sàn-án ká ni. Ah.
But really, it's been fun. You feeding me with all these epic Yoruba movies.
Ah ah, ẹ wo, ọgbọ́n pọ̀ téèyàn lè kọ́ nínú àwọn Yorùbá movies and they are always interesting. You know.
Wọ́n máa ń kó sórí YouTube.
But àwọn táwọn kan tájọ́ ń gbá Amẹ́ríkà tó bá ń sọ pé àwọn wo fíìmù kan, àwọn fíìmù kan, but èyí tí máa délé báyìí àti tún lọ sórí YouTube lọ́ máa wo fíìmù máa sùn lọ ní tèmi. Mo ráyè wò.
Nítorí pé ẹ tí máa wò ni, tẹ bá ti ń wò báyìí, ọ ẹ̀yin lẹ máa sọ fáwọn àtàwà Nàìjíríà àwọn movies tán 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 ti release gan.
Wow.
Yes, because it's always fun.
You know you're a very pleasant woman.
Oh, wow.
Very pleasant.
Ẹ ṣé sá. Àmọ́ tẹ bá wá sọ pé mi wà pleasant, tẹ bá wá rí àbúrò mi ńkọ́?
Mm.
Mercy was very pleasant. In fact, the most pleasant human being tí mo ever rí láyé mi ni.
Was. Am I getting you right?
Yes, was. She's late. Nígbà tí ex-boyfriend ẹ̀ release nude pictures ẹ̀ sí orí internet.
What? That's wicked. Wicked. No, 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 no. Ọmọ yẹn kọ́ ó yẹ kó pàdánù ni.
Ṣé bí ẹni téèyàn bá rí lèèyàn máa arrest or lèèyàn máa pa? Á rí, èmi ò mọ̀. Picture ẹ̀ lásán ni àbúrò mi send sí mi kó tó di pókó yẹn.
Does Mike even know about this?
Yeah, he knows. But ó ti sọ fún mi pé kí n gbàgbé nípa ẹ̀. Kò kàn kúrò lọ́kàn tèmi ni. I seriously wish I could avenge her death. So at least the agony of her death can be lifted off me. Ìyẹn tiẹ̀ kọ́ wá ní problem mi.
Okay.
The issue now is mo ríyàn tó jọgàn.
Oh, ẹ ibo ló wà? Ká lọ arrest ẹ náà.
Arrest ṣá.
Do you have his picture?
Mi ò ní picture ẹ̀. Picture tí àbúrò mi send sí mi gbà yẹn náà, ìyẹn náà ti sọnù, fóònù yẹn ti sọnù, so mi ò ní any pictures.
Oh. Ah, ní case nìyẹn o. Ah, ní case. Tó bá ti ní nǹkan tá a lè lò against ẹ.
Ẹ wò, mo mọ̀ pé mi ò ní case o, àmọ́ ó wù mí kí n ṣèdájọ́ ẹ̀ fún ara mi.
Ìdájọ́. Ah, Mike kọ́ nìyẹn.
Ah, òun ni, mò ń bọ̀, ẹ jẹ́ kí n sáré lọ attend sí. A máa continue ọ̀rọ̀ wa.
Okay. Okay. Hello, picture tẹ send yẹn ò clear. Ẹ sọ fún bọ̀bọ́ yẹn kó wá wo nọ́mbà mọ́tò ẹ̀ so I can see.
All right, Mr. Mike. Quite a number of people and quite a number of companies actually sent in the proposals for this project. Having gone through all the proposals, and then I wouldn't know why I picked yours out. All right, and then checking through your profile and your antecedents, I actually felt that yes, you might be able to deliver on this job. All right. But I would also want you to put in your words because it's that wouldn't be enough to feel that yes, you would deliver, because we want someone who could deliver right on time as well. All right. So, could we get an assurance from you that you will not be disappointing us?
Well, first and foremost, thank you for the opportunity.
You're welcome.
Integrity, they say, is the seed of achievement. And if you want to be an achiever, then your watchword should be integrity.
Mm. Okay.
Over the years, we have built it, and to God be the glory, we are here today. So I can assure you that you won't regret the fact that you are giving us the opportunity to do the job. All right? So don't worry.
Okay.
We'll do it very well and we'll deliver on time.
Mm.
What? Nọ́mbà Mike náà send sí mi náà. Ah, no, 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 mi ò lè ṣiṣẹ́. I can't do this. Ah, mi ò lè dálé Mike náà. Mi ò lè pa Mike.
All right, that gladdens my heart actually, because I've also put in some words for you and for your company, but I wouldn't just want it to be my own words. Now that you're giving us your word, we're going to rest on your words. All right, and please, no disappointment.
No, not at all.
Kò tẹ́ ń ṣe kékeré gan báyìí.
Ẹ má worry, ẹ má worry.
All right.
Mo kàn ní ìbéèrè
All right, you can.
Thank you very much. And the agreement says you give us 40% to start off. Please, can you just make it 60%?
Ah, Mr. Mike, no, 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 no. We have a standing rule. Ó ṣe mi mo ṣe rule yẹn. Bí company ṣe ṣe rule wọn nìyẹn o. And there is no how we can change that. Actually, 40% ní kò lè kọjá 40%. And then we can make it 60%. Why we should we? Ẹ tí ṣiṣẹ́ rárá now.
Can we just meet halfway? Let's
Mr. Mike.
Trust me. Ẹ mọ̀ pé iṣẹ́ yẹn owó ẹ̀ pọ̀, so a lè ẹ jọ̀ọ́.
Ah, Mr. Mike.
I know you can do it.
Mr. Mike. Ẹ má jẹ́ kí n break rules mi. Because this is a standing rule, actually. Ah.
Please, can you just do that for me?
Ah, Mr. Mike. Oh, no, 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 no. Okay, okay. This is what I'm going to do.
Okay.
I'm going to put words forward for you with the management. Mo láti padà lọ sọ́dọ̀ management. So whatever it is the management arrives at, òun ló máa jẹ́. But máa try. I just hope they're going to say yes.
I would appreciate
All right, because this should be the first time. I'm doing this because I like you and I feel that, yes, you should be able to do this.
Thank you very much.
All right, so I'll put in some words for you too. I'll be so glad.
Ẹ jẹ́ ká kíyè sára torí pé ìfúnra lógun àgbà o. Páńṣá ò fúnra, páńṣá jáná. Ajá ò fúnra, ajá jìn o. Mo lè jẹ́ ká kíyè sára torí ìfúnra lógun àgbà o. Páńṣá ò fúnra, páńṣá máa jáná. Ajá ò fúnra, ajá máa jìn o. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́.
Kí wọ́n pàlàpàlà yẹn? What is all this nonsense? I was here yesterday. Mo pe nọ́mbà yín, ẹ gbé call. Mo tún dúró yín, ẹ tún wá bá mi bí báyìí. Kí ni gbogbo nonsense yẹn? I even mo text yín. Kí ni gbogbo eléyìí now?
Kí ni nǹkan tó bá mi sọ? Ṣé o ò gbowó ẹ ni? Ṣé mi ò sanwó iṣẹ́ yẹn fún ẹ? Ẹni tá a ní kó pa, ṣó pa? Kí ló dé tó pa?
Ó kí n pa. Kí mi pa my own blood. Ọ̀rẹ́ mi, ẹ̀jẹ̀ mi, ẹni tó gbà mí nígbà tí ojú ogun le, kí mi pa. Èmi ò lè pa ọ̀rẹ́ ti tèmi torí pé ẹ̀yin fẹ́ jayé, kò possible. Èmi ò ṣọ̀dàlẹ̀.
Ṣé o gbowó ni?
Owó ṣàbí owó ló ń ká yín lára. So torí pé ẹ̀yin fẹ́ jayé, kémi wá pa olóore ti tèmi, kò possible. Tó bá wá jẹ́ pé owó ló ń ká yín lára ni, màá dá owó yín padà.
Wàá dá owó mi padà.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ ó yá, dá owó padà. Tí o bá dá owó yẹn padà, tí wọn ò bá ṣe, ẹlòmíà ṣe.
Àtẹ bá dán owó ẹ máa dán tán, alárè yín á jàgbá. Ẹni tí ò bá yín ra bí àsanwó. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Mo ti gbọ́.
Ẹ̀yin tí mo bá dá owó yẹn padà, tẹ bá lọ gbéṣẹ́ ẹ fẹ́ lómi, ẹ mọ̀ pé I'm very good at what I do. Ṣe rí àtìyàwó yín, àtàwọn ọmọ yín, àti gbogbo ẹbí yín pátápátá, tẹ bá lọ bẹ́ẹ̀ lómi tí wọ́n pa ọ̀rẹ́ mi, gbogbo pátá ni màá lọ sí. You know very well that I'm very good at what I do.
Irọ́ ló ń pa. Màá jẹ́ kó yé ẹ pé ibi tí dàdí kan ti bẹ̀rẹ̀, ibẹ̀ ni dàdí kan pín sí.
Kí ló ṣẹlẹ̀? Mo pàdé bọ̀bọ́ yẹn ń sìn. Ṣé iṣẹ́ ti ṣe?
Iṣẹ́ wo ló ṣe? Kò ṣiṣẹ́ kankan, kò ṣiṣẹ́ tá a gbé fún. Ìlérí tó tún lé sí mi ni pé òun máa pa wá.
Kí la wá máa ṣe báyìí?
Ah, another plan ní ká wá o. Plan B ni ká tètè rí agbègbè sẹ́yìn sìn sìn sìn.
Ẹ̀mí tí wàá gan òye o.
Ah, a ní ká gbégbèsè, ká gbégbèsè míì.
So ìwọ lè dákẹ́ láti jọjọ́ ẹ̀ ẹ́? Tó bá jẹ́ pé àbúrò ẹ̀ ní Mercy, tó bá jẹ́ ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ ni, wàá ṣojú bí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀ all the while, àbí bẹ́ẹ̀ kọ́?
Dora, what's wrong with you?
Nothing is wrong with me.
Ẹ jẹ́ ká kíyè sára torí pé ìfúnra lógun àgbà o. Páńṣá ò fúnra, páńṣá jáná. Ajá ò fúnra.
What is wrong with you? You are the one that something is wrong with, not me.
Ah, mo ti sọ fún ẹ, mo ní Jimmy tó ń wò yẹn, mo ti mọ̀ láti secondary school days mi. Ẹ gbogbo nǹkan tó yẹn sọ yẹn, kò possible kí Jimmy ṣe bẹ́ẹ̀.
Báwo ló ṣe máa sọ pé kò possible?
Lógun àgbà o.
Please,
Oh, no, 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 no.
Páńṣá
You're not going anywhere. Ó ń ṣe mí.
Are you for real?
I'm for real. I am for real. So, o trust ara àta ju èmi ìyàwó ẹ̀ tájọ́ ń gbé, tájọ́ ń sùn, tájọ́ ń jí lọ. Ẹ́ o wá lò lọ́bì kankan. You're not even going anywhere today until you sort this out.
Ah, Jimmy. Oh, sorry. Sure, okay. Ah, kí ló dé o bá ti pè mí kí wá gbé park now?
Actually, Nínú àwọn client mi mo gbé wálé.
Pẹ̀lẹ́ lákọ̀ ó lábo.
Ah, okay.
Ẹ jẹ́ ká kíyèsára.
My friend, ẹ má dá mi. Hey, just leave me alone.
Má bínú jàre, èmi àti ẹ̀lá ní English kan.
Bínú, Mo like ẹ o, èmi àti òjò ní nǹkan. Ẹ̀yin gangan ní issue wa.
Hey!
Hey, you two, hey! Stop! Stop! Allow me to talk. Ẹ gbọ́ jàre. Ẹ gbọ́, ó di ìgbà tẹ́ bá sọ fún mi nǹkan tẹ́ mọ̀ nípa ikú Mercy. Ìgbà yẹn nìkan lẹ máa fún wa ní peace nínú ilé.
It doesn't even.
Shut up! Can you just keep quiet and allow me to talk? Ṣé yìí ni mò ń bá sọ̀rọ̀ ní kí ló dé? Ẹ kàn ń gbé kan ṣe ẹ gbé speaker mi. Uncle jàre, nǹkan tẹ́yìn bá mọ̀ nípa ikú Mercy òun nìkan ni kẹ́ sọ fún mi o. Because mo mọ̀ pé ẹ mọ̀ nǹkan nípa ẹ̀. Mo rí reaction yín lọ́jọ́ tí mo bá yín discuss ẹ̀. So mo mọ̀ pé ẹ mọ̀. So kí lẹ fẹ́ sọ fún mi nípa ẹ̀?
Dora kò mọ anybody tó.
Mike, keep quiet, keep quiet and allow him to talk. I wasn't talking to you anyway.
I'm so sorry.
She's right. I know Mercy very well.
Jimmy?
Omijé ojú mi ṣàn ó.
Don't you the boldness láti kó àwọn tout láti wá pa mí, right?
No, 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 jọ̀ọ́. Má upload àwọn videos yẹn. Ṣọmọ, mọ́mísí mi, sister mi, oh. She doesn't know why I got away from you. And you know my family, please. I came from a Christian background.
Oh, shut up! She just said she came from a Christian background. So you don't care wípé tèmi bá kú sí àwọn family tèmi, my mother, my siblings, wọ́n máa ké, wọ́n máa wà ní ìbànújẹ́ títí ayérayé. You are bothered about your own Christian background. Ṣé o ní kò selfish, ṣé o ní kò lórí burúkú ọmọ nìyẹn? Ìwọ wà bothered wípé orúkọ tí máa bàjẹ́, but o wà bothered wípé tèmi bá kú, àwọn kan tí wọ́n ń gbowó lọ́wọ́ mi, tí mo ń bọ́, àwọn kan tí mo ń help, ayé tí wọ́n ti bàjẹ́ nìyẹn. O wà bothered about that, right? O wá sọ wípé I'm from a Christian background. Sórí pé gbogbo yín, gbogbo yín, gbogbo yín hypocrite ni. Ìwọ, you are from a Christian background. You are from a Christian home, which means you call yourself a Christian, but you have the guts, the ability, the boldness, the assurance wípé tí bá ṣe kíní mo ṣe gbé ni. O wá lọ káwọn tout. Ẹ tó bá jẹ́ Christian gidi kò ní kó tout. You understand what I'm saying? And for that reason, eh? Kò sí kan tó lè sọ fún mi tó bá stop me from uploading that damn video. And I'm gonna make you cash. Ṣé wàá fẹ́ gbọ́? Èmi fẹ́ make owó díẹ̀ ní from American side, but now I make double money ni. I post it sí American side, I post it sí Nigerian side. Ọmọ mo jowó lọ nìyẹn. Wọ́n dẹ̀ máa click ẹ̀ pa, kọ́ ló máa bẹ̀ ẹ́ ṣe, káwọn ará àdúgbò ẹ̀ kọ́ lọ rí ẹ lásán. Fídíò ẹ̀ máa trend bàjẹ́, everybody wọ́n máa pariwo ni, ah, ọmọ Mercy, ó ṣe porn o, àwọn èèyàn máa rush ọ̀bẹ náà máa lọ wo ni. You cry, you look so honey. Do you want some cookies? My daddy got some cookies in him. Ọmọ pọ̀ lára mi, pọ̀ yẹn, pọ̀ pọ̀ pọ̀.
Mo dé ń pè látàárọ̀, ò dá mi lóhùn. À ń ṣọlọ́run gan-an gbọ́. What do you think you are?
I'm a bad guy.
Ó mọ nǹkan. Tó bá máa upload àwọn videos yẹn, kó upload ẹ̀. Ṣebí ẹni tó bá wà láyé lójú ń tì. Ẹ́? Just do your worst.
You daring me?
Do it! Do your worst!
Mo mọ̀ pé.
Jimmy, you weren't like this. Our secondary school days, you were cool, calm. I mean,
That was Jimmy of secondary school days. I was a victim of bullying. Gbogbo ẹ̀dẹ̀ ló mọ̀ ń pa ẹ̀ because ìwọ ló máa ń rescue me. Remember the day Big Dapo, Senior Dapo tó tọ̀ sínú cup tó ní kí n gbé mọ́. Ó fẹ́ ṣe ètò le jù bẹ́ẹ̀ lọ ló dé tó gbà mí. Gbogbo ìyà tó jẹ mí ní secondary school, bó ṣe bully mi, assault me, defile me. Nígbà tí mo ní opportunity àti di America, I was probably unfortunate. Àárín àwọn black mo dúró sí, ibi tí another kind of bullying tó tún wà. I allow myself to be bullied. So mo join gangsters. Mo bẹ̀rẹ̀ sí í jàgbá lọ́wọ́ èèyàn. This might shock you. I'm an international assassin.
Mike. Mike. Àná ló yẹ kí n pa ẹ́. Kí n dẹ̀ máa lọ Amẹ́ríkà láàárọ̀.
Pátá ni.
Ìwọ.
Ẹbí èmi báwo?
Mike.
Èmi.
You're so innocent and ignorant. You see, in the game of life, innocence ẹ ò lè gbà ẹ́, olójú ẹ̀jẹ̀ ló ń jèrè ayé.
Ah.
Gbogbo àwọn contract tí wọ́n ní ẹ, àwọn client mi tán gbéṣẹ́ gbẹ̀mígbẹ̀mí lé mi lọ́wọ́, through wọn ni mo ṣe ń gba contract fún wọn.
Mọ́rọ̀gò. Ah. Jimmy.
Club yesterday, mo wá rí mọ́tò ẹ̀. Ìgbà tí mo rí plate number tó wà ń bẹ̀, tí mo rí pé wọ́n gangan ni ẹni tí wọ́n fẹ́ kí n pa, pé wọ́n ni the main target, I had to back off. Because, Mike, you were good to me in secondary school.
Thank God. Thank God.
You
Ó lè pa mí.
Lè pa ẹ́. Because you saved me when I was made to feel like a girl. You made me realize that I'm a man. So, nǹkan tí ó jẹ́ kí n lè ṣe nìyẹn.
Thank you.
Dora, I caused Mercy's death, but I saved Mike's life. Please, nínú ọkàn ẹ tó dáa àti ìwà ìrẹ̀lẹ̀ tó ní, má rò tí àwọn nǹkan tí mo ti ṣe. Just forgive me.
Ah, ẹ wo bàbá ọkọ mi, mo ti dáríjì yín pátápátá. Gbogbo ṣé Mercy ti kú. Ẹ wo, ẹ máa lọ ní ayọ̀ àti àlàáfíà, ẹ máa gbé láì léwu. Mi ò kò sí wà kò ṣe ọkọ mi yìí. Ẹ wo, mi lé lómi o, mi ò lé ní mo ṣe ṣòro. Ẹ má ṣé ní gbogbo ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, ọmọdé ló ṣe mí o, mo jẹ́ ìtùkọ̀ òun tẹ́ bá pọ̀ mi délédélé, ẹ máa mọ bí mi kì í sọ̀rọ̀.
Kò lè pa mí. Baby, don't worry.
Bínú sọkọ mi, má bínú sí mi, kó má
Baby, don't worry. Jimmy ò lè pa mí.
Pa
A kàn ń bẹ̀ yín náà ni. Ẹ kàn ń bẹ̀ yín ni. Ẹ lè pa mí.
Why are you talking to me with respect?
Jimmy. Jimmy.
Ṣé ẹ ti ń bẹ̀rù mi báyìí?
No, I'm free with you. I'm free with you. Kò ṣe pé mò ń bẹ̀rù ẹ, but mi ò bẹ̀rẹ̀, honestly, mo bẹ̀rù ẹ, and that's why tí mo ṣe lè sọ fún ẹ pé blackmail náà ò dáa. Blackmail ò dáa. I mean, ẹni tó fẹ́ sọ pé ó fẹ́ fi blackmail threaten, kò ní mọ̀ pé òun threaten òun lásán ni. Ó máa believe pé ó fẹ́ blackmail òun ni. And honestly, on Mercy's side, suicide is not the best step in life. Èèyàn àti ẹ̀rántí àwọn tó nífẹ̀ẹ́ òun tó máa miss òun tó bá lọ tán. I mean, all in all, Jimmy, just let it be, please.
Sorry.
Jimmy.
It's just a phone.
Phone Jimmy.
Hello. Yeah, speaking.
Ajá ò fúnra ló fi jì, onílé ò fúnra olè kó lọ. Kíyèsí, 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 kíyèsí.
Mike. You will need to get me out of this place. Àwọn kan ń lépa ẹ̀mí mi.
Ṣẹ́yìn.
And madam, ẹ jọ̀ọ́, tá bá ti lọ, ẹ sọ fún maid yín àti gate man. Tí mo bá ti lọ, ẹ sọ fún gate man yín àti maid kan kúrò nílé, ẹ̀yin gan kúrò nílé. Because àwọn tí wọ́n fẹ́ wá lépa ẹ̀mí mi, tí wọ́n bá débi tí wọ́n bá mi, wọ́n máa pa anybody lára.
Gbogbo pátá la máa kúrò nílé.
Ẹ dúró, ìgbà wo gangan lẹ fẹ́ lọ ná?
I'm leaving right away.
Babe, Sweetie, get my phone, get my phone, let's leave. Yes.
Hey, má jẹ́ ká ṣe àlejò gbà.
Get my phone. Get my phone, let's leave.
Phone. Ibo ló wà?
Okay.
Okay.
Jimmy, I'll get you out of this place. Tí máa sọ lójú ẹ̀ pé ní jẹ́ ká lọ.
Okay.
Let's move.
Thank you.
Let's go.
How are you, Jimmy? You need to move faster than this.
Yes. Don't worry, don't worry, don't worry.
You are waiting for me on the other side. Thank you so much.
Oh, yeah. I just wanna let you know you can't run away from your fate. Difficult roads often lead to beautiful destinations. Lábẹ́ bó ti wù kó rí, òwú tó dínú kúkú yóò là ó lọ́nà oko ẹni tí kò ṣojo. Don't be so scared. Fear has a large shadow, but he himself is small. Má ṣe ìbẹ̀rù, má ṣojo, ohun tó dínú kúkú yóò là lọ́nà oko rẹ̀. Dúró, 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 dúró. Jìbìrì, dúró, dúró, má ṣojo. Dúró, dúró, oh, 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 oh. Dúró, dúró, má bẹ̀rù, má ṣojo. Àwẹ̀ dúró, ẹ má ṣe bẹ̀rù o. Dúró, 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 má ṣojo. Dúró, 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 oh, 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 oh. Dúró, má bẹ̀rù, má ṣojo. Ìbẹ̀rù kò sí, ìfòyà kò sí, bó ti rí yóò sọ ọ́. Ìbẹ̀rù kò sí, ìfòyà kò sí, bó ti rí ni ó sọ. Ọ̀rọ̀ kì í tóbi títí ká fọbẹ̀ bù ú. Ọ̀rọ̀ tó bá sọnù òwe la ó fi wá. Kò sóhun tó bọ̀ lókè tilẹ̀ ò gbà ó, bó ti rí ni ó sọ. Bó ti rí ni ó sọ. Ìṣòro ẹni kò yẹ kó jópin ìrìn àjò. Jọ̀wọ́ má sáré tinú o. Òkùnkùn tó ṣú o, ó Ọlọ́run mi ni. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ òkùnkùn, ìmọ́lẹ̀ yóò tàn ó. Dúró, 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 dúró. Dúró, dúró, má ṣojo. Ewé kan kò ní bọ́ lára igi. Sinimariye kọ́ba òkè má mọ̀ sí i. Dúró, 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 yeah, yeah. Dúró, dúró, má ṣojo. Kò sóhun tó ṣẹlẹ̀ láyé ẹni tọ́lọ́run mi ò mọ̀ sí i. Bí wọ́n bá nígbàgbọ́, ìwọ yóò bọ́ nínú ìṣòro. Dúró lọ́nà oko ẹni tí kò ṣojo. Don't be so scared. Fear has a large shadow, but he himself is small. Má ṣe ìbẹ̀rù, má ṣojo, ohun tó dínú kúkú yóò là lọ́nà oko rẹ̀. Dúró, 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 dúró. Jìbìrì, dúró, dúró, má ṣojo. Dúró, dúró, oh, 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 oh. Dúró, dúró, má bẹ̀rù, má ṣojo. Àwẹ̀ dúró, ẹ má ṣe bẹ̀rù o. Dúró, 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 má ṣojo. Dúró, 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 oh, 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 oh. Dúró, má bẹ̀rù, má ṣojo. Ìbẹ̀rù kò sí, ìfòyà kò sí, bó ti rí yóò sọ ọ́.
Ìbẹ̀rù kò sí, ìfòyà kò sí, bó ti rí ni ó sọ. Ọ̀rọ̀ kì í tóbi títí ká fọbẹ̀ bù ú. Ọ̀rọ̀ tó bá sọnù, òwe la ó fi wá. Kò sóhun tó bọ̀ lókè tilẹ̀ ò gbà ó, bó ti rí ni ó sọ. Bó ti rí ni ó sọ. Ìṣòro ẹni kò yẹ kó jópin ìrìn àjò. Jọ̀wọ́ má sáré tinú o. Òkùnkùn tó ṣú o, ó Ọlọ́run mi ni. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ òkùnkùn, ìmọ́lẹ̀ yóò tàn ó. Dúró, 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 dúró. Dúró, dúró, má ṣojo. Ewé kan kò ní bọ́ lára igi. Sinimarie kọ́ba òkè má mọ̀ sí i. Dúró, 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 yeah, yeah. Dúró, dúró, má ṣojo. Kò sóhun tó ṣẹlẹ̀ láyé ẹni tọ́lọ́run mi mọ̀ sí. Bí wọ́n bá nígbàgbọ́, ìwọ yóò bọ́ nínú ìṣòro. Yeah. Dúró, dúró, dúró. Dúró, dúró, má ṣojo. Ìbẹ̀rù kò sí, ìfòyà kò sí. Kò sóhun tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà ó.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.